Ẹ kú dédé wòyí. Orúkọ tèmi ni Yọmí Ṣókọ̀ Èkó. Wọ́n ní ká rìn ká pọ̀, yíyẹ ló ń yẹ ni. It's true in some cases. Kíyàn rìn ká pọ̀, it's true, ó lè yẹ̀yàn, but ìgbà míì ó lè má yẹ̀yàn because some people, they come with excess baggage. They bring sadness, negativity, jealousness, competition. So irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, a fẹ́ bá wọn rìn ká pọ̀, kò lè yẹ̀yàn because ibi tí wọ́n ń lọ, they are not going. Thinking is not the same. Nígbà míì, ìhùwàsí wa ó yàtọ̀ síra wọn. Ayé àtijọ́ ni pé ká rìn ká pọ̀. It's good nígbà míì, ká rìn ká pọ̀ á yẹ̀yàn because we want everybody to achieve. So kò ní sí jealousness láàárín wa. If you have your own thing, I'm not going to be jealous of you. Bí òwe Yorùbá àbí àdúrà náà, Ọlọ́run má jẹ́ ká rí nǹkan tó máa léra wa lọ bára wa, àdúrà ńlá ni. But everybody tá bá rìn ká pọ̀ and we are on the same page, ó máa yẹ wá. But when some people are not on the same page, ká rìn ká pọ̀ yẹn kò lè yẹ̀yàn o when they are pulling you back, because we want people to bring you forward. We don't want people to make you to regress, not to achieve what nǹkan tó lè achieve, tó yẹ pé ó máa dá ẹ dúró nírìn àjò ẹ. So ká rìn ká pọ̀ ńgbà míì kò lè yẹ̀yàn, wàhálà ló máa dá sí life ẹlòmíì. But tá a bá rìn ká pọ̀, tí gbogbo wa tá a aspire, tá a dẹ̀ make it, ó máa yẹ wá o. Kò ní sí competition láàárín ara wa, inú gbogbo ọmọ máa dùn. Kì í ṣe pé gbogbo nǹkan náà máa máa dùn yọ̀tọ̀ mi, but èèyàn á nítẹ̀lọ́rùn nǹkan tọ́lọ́run ṣe fún yàn. Èèyàn ò ní wo aago alágo ṣiṣẹ́. Mi ní máa wo aago Mr. Kọ́lá ń sìn pé ó make it, mi make it. Máa tẹra mọ́ṣẹ́ tí mò ń ṣe láti make it. I'm not going to fi ẹnu bà ti àwa tá jọ ń rìn jẹ́. I'm not going to be jealous of them. I'm not going to envy them. I'm going to be happy for them because mo fẹ́ kọ́lọ́run náà kó jẹ́ kínú tèmi náà dùn. But òwe ayé àtijọ́ ni pé ká rìn ká pọ̀, ó máa yẹ̀yàn. Ó depend lé state gbogbo wa wà nínú ìrìn àjò yẹn. Are we God fearing people? Ṣá like ara wa? Ṣá nífẹ̀ẹ́ ara wa? Ṣá fẹ́ràn ara wa? Are we going to the same place? Ṣé ò ní fi tiẹ̀ dá mi dúró? Gbogbo question yẹn la máa máa béèrè lọ́wọ́ ara wa. It's good ká rìn ká pọ̀, kó yẹ gbogbo wa. Ìka ò dọ́gba, gbogbo wa lè ní bákan náà tóòtọ́ nínú ìrìn àjò wa, but we be contented pé nǹkan tí mo ní, Ọlọ́run ló ṣe fún mi. If I work hard, I will get more. Ọlọ́run ò ní mú gbogbo wa, a dẹ̀ ní bá ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out. Ire o.